You are not my type, you are not my type. Ò kì í ṣe taste mi. Ó ti ń farahàn gédéǹgbé báyìí sí gbogbo ayé. Àṣírí kan tún tú. Àṣírí wo ni àwọn obìnrin ń fẹ́ ajá? Ẹ kọ́kọ́ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ náà, Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni. Ó ṣe pàtàkì kẹ́ subscribe, kẹ́ like ẹ̀, kẹ́ ẹ lè máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àwọn àlàyé àti ìròyìn àti ìsọfúnni tá a bá mú wá fún yín. Ó ṣe pàtàkì. Ẹ like ẹ̀, kẹ́ sì pín fáwọn ẹlòmíì, ẹ comment. Ẹ wo àṣírí obìnrin kan ti tú ní Lẹ́kì, eléyìí tó jẹ́ pé àwọn ajá ló máa ń bá lájọṣepọ̀ pẹ̀lú ₦1.5 million, ₦1.5 million, pé ó kàn ṣe ẹ̀ẹ̀kan, ó sùn mọ́jú lásán. Nírú ayé wo la tún wá ń wò yìí? Irú ibo la tún já sí gan-an? Láìpẹ́ jọjọ la gbọ́ tọmọ kan eléyìí tó jẹ́ ti Chrisland School lọ́sẹ̀ tó kọjá nù, ṣùgbọ́n eléyìí tó gọ́ntíọ́, ara obìnrin yẹn ò wá yá báyìí. Ó ti wá bẹ̀rẹ̀ sí ṣàlàyé làbárí ọ̀rọ̀ èyí gan ló tún gbójú òpó ayélujára. Mẹ́bẹ́ tí ń wò ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ la ti ń fi tó yín létí. Nítorí owó ó sì wá lọ kóra rẹ̀ sí yọ́yọ́. Àwọn ọmọge òde òní nítorí ipá afẹ́ gun bẹ́ǹsì, afẹ́ gun àwọn ọkọ̀ ọ̀bọ̀kún ọlọ́yẹ́, ajá ló tún kù tí wọ́n ń jẹ́ big daddy fún wọn. Àwọn èèyàn tiẹ̀ ti ń fáwọn ajá yẹn gan lóríkì lóríṣiríṣi. Èmi aláàní rí tán nínú ayé yìí náà ni, nínú ayé yìí náà ni. Bí wọ́n bá róbìnrin kan, ojú ẹ̀ gún régé, ọkàn ẹ̀ wá balẹ̀ pé ó ti ráya. Ó jẹ́ gbìyànjú kó tètè lọ ṣèwádìí, lọ ṣèwádìí irú ẹni tó jẹ́ o, nítorí pé kó má jẹ́ pé ilé agbọ́n ló fẹ́ forí ara rẹ̀ já. Lẹ́kì lọmọbìnrin kan wà eléyìí tí ìròyìn fi tóni létí pé kì í tiẹ̀ ṣòun nìkan, àtàwọn obìnrin míì ni wọ́n jọ ń kóra wọn. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ. Ẹ̀tún wo eléyìí tán kọ tí wọ́n wí pé ọ̀pọ̀lọpọ̀ yóò máa díbọ́n, yóò máa díbọ́n, yóò máa bá wọn ajá lájọṣepọ̀. Á wá rí ẹgbẹ̀lẹ́mùkún owó, tó bá yá yóò padà lọ sí ṣọ́ọ̀bù kan, yóò kẹ́sẹ̀ lẹ́sẹ̀ mọ́ jókòó bẹ́ẹ̀. Àwọn èèyàn wà mọ̀ wò pé òun ti rí ṣètò. Èyí ga o, èyí ga o, èyí ga o. Ibo la wá ń bá yàrá já nínú ayé? Àwọn obìnrin Lẹ́kì, ajá ló tún kù tí wọ́n ń bá lájọṣepọ̀ nítorí ₦1.5 million bọ́n bá ṣe ẹ̀ẹ̀kan. Ǹjẹ́ lẹ mọ̀ wípé àwọn tó ń kó ajá yìí síta pé kán bá yín sùn, ṣe é mọ̀ tán lò ó fún ni? Àánú yín ò ṣe mí. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV rèé, ẹ subscribe sí, kẹ́ ẹ sì like ẹ̀, ẹ pín in. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá comment tán, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì, ẹ subscribe, ẹ ràn ìkànnì lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ṣe yìí, yóò máa ju yín ṣe. Ó dìgbà kan náà.